Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Tá ti dé padà dé? Ṣé mo ti padà dé? We are notifying viewers that you are live. Thank you. Okay. N tó bá ti wọlé, kó bá mi share video mi. Ẹ bá mi fọwọ́ tẹ́ káwọn èèyàn òdì ẹ̀ wọlé, ká tó máa sọ̀rọ̀, ká máa sọ̀rọ̀ dànù, ká advice ara wa. Ká advice ara wa. Ẹ̀yin gender mi, ṣé ò sí? Ẹ̀yin gender mi, ṣé ẹ̀fun ni àbí èdì? Kí ló rọ́ọ̀lù yìí? Ẹ̀yin gender mi, tẹ́ ló ń pokùnso, tẹ́ ló ń gbóògùn jẹ. Àǹtí Bọ́láńlé kan, ó mà lọ gbóògùn jẹ ni. Wọ́n ní wọ́n bully ẹ̀ tó death, ló bá lọ gbóògùn jẹ torí pọ́nrán. Àwọn tí wọ́n ń bú, àwọn tí wọ́n ń bú, èní náà ló mọ àwọn kinní kan bú, alẹ́ yìí náà ló mọ alẹ́ yìí. Àǹtí ẹ̀ ń ṣi èrè lọ́nà ọ̀run o. Kọ́lọ́run ṣàforíjì fún yín o. Ah, ikú ló wáyé sí bẹ́ẹ̀ yẹn. Àgbákò màrè orí edé tọ́mọdé Yaba left, Yaba pòsì, àwọn obìnrin náà pọ̀ ń bẹ̀. Ẹ káàbọ̀, ẹ bá mi share fídíò. Ẹ bá ṣe ń wọlé, ẹ bá mi share fídíò yìí. Ẹ bá mi máa share fídíò fún gbogbo àwọn obìnrin míì tí wọ́n sì ń plan àti ṣe ní àǹtí Bọ́láńlé ṣe. Ẹ bá mi share fídíò yìí fún wọn. Yorùbáwùyí lórúkọ mi. Ẹlẹ́mi ní kí n sọ, èmi ń sọ fún wọn wípé wọn ò lè rẹ́ni pity wọn o. Tí gbogbo èèyàn bá pity wọn, èmi Yorùbáwùyí mi ì lè pity anybody tó lọ parẹ́. Ṣé gbogbo ara máa lówó ni? Ṣé gbogbo ara máa kọ́lé? Ṣé gbogbo ara máa ní mọ́tò? Ó lọ parẹ́ nítorí ọkùnrin. Àdé play ló wà, ogun ogun gbọ́ dey play òun ló wà wípò tí ẹ parẹ́ torí ọkùnrin. Nǹkan ń ṣe ẹ́ o, Ọlọ́run, nǹkan ń ṣe ẹ́ gidi gan ni. Gbogbo ẹ̀dá tó wá sáyé ló máa kú, ṣùgbọ́n gbogbo ẹni tó bá kú kọ́ ló máa wọnú pósí sùn. Tó bá yẹ pé gbogbo ẹni tó kú ló ń wọnú pósí sùn ni, igi tó fi ń gbẹ́ pósí á ti tán nínú igbó. Gbogbo wa kọ́ la máa wà nílé ọkọ o. Gbogbo wa kọ́ la máa wà nínú márèjì o. Ó lọ parẹ́ ọ̀gbẹ́ni tó yẹ pé o ní opportunity pé tó kù bá ń wẹ̀yìn wò, tó bá opportunity àti wo ẹ̀yìn, wàá rí àwọn aláyà ńlá tó máa gbé nǹkan lé ọkọ ẹ lọ́rùn níjọ́ tó kú. Ìyáálé ẹ ló ń complain. Ìyáálé ẹ jẹ́ kankan dẹ́dẹ́ ẹ kíní kan jẹ́ kankan dẹ́dẹ́ ẹ, ìyá ọkọ ẹni kan lọ ṣe gbá, àbọ̀kọ ẹni kan lọ ṣe àwo. Ọ̀gbẹ́ni, tìyáálé ẹ tó rí ló ń sọ. Kò sẹ́ni tó máa fẹ́yàwó lé tí ò ní complain. Wọ́n ṣe fẹ́yàwó lé ẹ tí ìyáálé ẹ take care anyhow, tó máa fẹ́ lè wọ̀nà wọ́n náà máa take care ní decision tiẹ̀. Ọkọ ẹ̀ bá súnmọ́ ẹ mọ́, wọ́n ní ẹnẹsí ló ń ta. Èmi máa ń pẹ́ ẹ̀yin obìnrin, ẹ ṣiṣẹ́ o, ṣiṣẹ́ o, ṣiṣẹ́ jọmọ, ṣiṣẹ́ ṣiṣẹ́, jẹ́ ọ́sùlà. Tí ọkọ ẹ̀ bá ti súnmọ́ ẹ mọ́, wá yàrá kan kó gbà. Tí òkè ò bá lọ bá mú ọmọ, kí mú ọmọ lọ bá òkè. Kí ni mo sọ fún ẹ? Tí òkè ò bá lọ bá mú ọmọ, kí mú ọmọ kó lọ bá òkè. Tó bá rí ọkùnrin kẹnu sí ẹ, kẹnu sọkùnrin. Má jẹ́ kí ẹnìkan kó bà tiẹ̀ jẹ́. Ayé ta wà yìí, a máa fi wèrè pọ̀ tiẹ̀ ní inú ayé láyé ń gbé. Èmi ò ní lọ síbi kankan fún anybody. We live here, we survive here. Ilé ayé tẹ wà yìí, a jọ máa fi wèrè pọ̀ tiẹ̀ ni. We no dey gree for anybody o. Ṣùgbọ́n àwa tó gbogbo ẹni tó ń wò sí tó wà nílé ọkọ, gbogbo wọn nínú wọn dùn. O ti rí perfect marriage àbí? O ti rí marriage tó yẹ pé bed of the roses ni, tí marriage tí wọ́n yẹn tó sẹ́lẹ̀ ń kẹjọ ṣáà ń lọ bọ́n ṣe fẹ́ ni, wọn ò kí ń jà. Ọkọ wa pa ẹ́ tì, kò bá ẹ sùn mọ́.
Wá lọ parẹ́. O ní two good boys, ọmọkùnrin méjì tó lówó ti náwó káàkiri. Ẹlòmíì ṣe surrogate, kò gbà. Ẹlòmíì ṣe IVF, kò gbà. Ẹlòmíì ìṣẹ́jú ìṣẹ́jú báyìí náà fi ń bá sùn, kò lóyún. Ẹlòmíì tí ẹ ń gbàdọ̀ pé kọ́nà jẹ́ kán tiẹ̀ tí ọrùn bọnú bọ inú sọ́kàwé báyìí, kán bá òun sùn kó doyún, kò lóyún o. Wọ́n ti forí obìnrin míì gbági bẹ́ẹ̀dì láì mọye ìgbà, oyún ò dúró o. Wọ́n wá ní ọmọkùnrin méjì, ó wá nítorí pé ọkọ ẹ̀ ò súnmọ́ ẹ, wá láwọn kan ń búlẹ̀ ń pè ń single mother, ó wá lọ parẹ́ àbí o ò lè bọ́ lọ́hùn lé. Àwa tó ń wò yìí, tá bá ṣí level kalẹ̀, ẹ̀rù máa bà ẹ́ o. Tó kù bá ń lo data, tó bá rí opportunity láti wo ayé àwọn èèyàn, ayé ẹ máa já o. Tó bá ní second chance láti rí báyé àwọn míì ṣe rí, tó wà àwọn ọ̀rẹ́ tó believe pé wọ́n wà nínú marriage tó ń jowú yẹn, tó ṣe fẹ́ ṣe, "I wanna belong, I just have to belong into the Association of Married Women. I want to belong to Association of Married Women." Come on, for wetin now? Na by force to be married? Ẹ ló ní change, wọ́n ló ní change díẹ̀ lọ́wọ́. Mo ti sọ, if you belong to the àwọn tó jẹ́ wípé wọ́n máa fi owó ra okódó ni, má tán rẹ̀, gba kádàrá kó má bàa gba kodoro. Wá ẹni tó dáa. Ọkọ ẹni ò fẹ́ ẹ mọ́, ìyàwó tẹ́nìkan kọ̀ sílẹ̀ tó lóun kò sì sílẹ̀, lẹ́nìkan ń dọ̀bálẹ̀, ó tún nìyẹn lòun máa fẹ́. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ. Ìyàwó tẹ́nìkan kọ̀ sílẹ̀, ẹnìkan máa ṣe túrálì, ó máa dọ̀bálẹ̀, ó máa ra Benz kó tó bá a sùn. Kò clear sí ẹ. Obìnrin tọkùnrin kan sọ pé òun ò fẹ́ mọ́, àwọn kan máa ṣe tó dáa tó dáa fún nínú ayé, kọ́kàn lè kọ́kàn tiẹ̀ rí, kọ́kàn lè bí a bá sùn lásán, kó lọ parẹ́. Ìyáálé ẹ mo gbé fún o. Àwọn tó sọ pé wọ́n bully ẹ̀ gan, mo gbé fún wọn o. Ogún gbọ́ o, àgùntàn wọn rí sèédú bẹ́ẹ̀ náà gbà ṣù lọ́wọ́ ẹ̀ náà. If you love yourself, tó bá ti ń jí láràárọ̀, bó tó ń wò míì, tó bá ti ń jí láràárọ̀, tó gbọ́dọ̀ wà lọ́kàn ẹ̀, number one, I love myself. If you love yourself, o ò ní parẹ́ fẹ́ anybody. I love myself first, kó tó wá love àwọn ọmọ ẹ, kó tó wá kan anybody. Love ọmọ yàtọ̀ sí love ọkọ o. Ṣùgbọ́n if Bọ́láńlé, ìkà ni ẹ́ o. Bọ́láńlé tó parẹ́, ìkà ni ẹ́. Ọ̀dájú abiyamọ ni ẹ́ pàápàá, ò kí ń ṣe ẹni re. Ò sọ pé ò níyà. Ṣáwọn ọmọ ẹ wá níyà nísìn? Ṣọ máa kọ́ àwọn ọmọ ẹ fẹ́ mi kí n máa tọ́jú wọn láyé báàgì rice ₦120,000? Èló ní salary mi? Ó wrong now. Ìwọ ya dànù. Ìyà tó yẹ kó face one on one, tí ayé bá kó ẹ̀ṣẹ̀ tiẹ̀, kí wọ́n gan sọ pé níbo kó kó gáìdì pé àjọ máa yíra wa lọ́rùn ni. Tí ayé bá dúró tiẹ̀ pé òun á ṣe ẹ́ léṣe, òun á sọ pé wàá wá 2 by 2 tó gùn tí ayé ojú lásán ò gbé ayé ìwé rẹ̀ la máa fi pọ̀ tiẹ̀. Ayé tó ń wò yìí, ojú lásán ò gbénú ẹ̀, wèrè ní everybody máa fi pọ̀ tiẹ̀. Ò wá dúró kó fi wèrè pọ̀ tiẹ̀. Ó wà láyé, àwọn ọmọ ẹ̀ ń jẹ̀yà. But no, nísìn ọ̀lẹ, coward, ojo ojo àti ó ti sá lọ nísìn. Àwọn ọmọ ẹ̀ wá reserve ìyà fún wọn, wọ́n wá jẹ multiple ìyà nísìn. Ṣáà ọmọ yẹn máa ṣàdúrà fún ẹ? Òbí àwọn tó ń tó sọ pé ẹ alẹ́ yìí náà ló mọ òbí àti jẹrin ẹ̀ ń sìn wọ́n jẹun. Ọ̀gbẹ́ni, life goes on, life continues. Fún olólùfẹ́ mi tó ń wò mí, tó bá ní plan, ó dùn mí pé mi ní opportunity láti bá Bọ́láńlé sọ̀rọ̀. So ìwọ tó ń wò mí sí, tó opportunity àti rí mi, Yorùbá Wuyì lórúkọ tèmi.
Tó bá believe pé o fẹ́ fàyè sílẹ̀, tó bá jẹ́ obìnrin, ẹ̀yin obìnrin, ẹ ṣiṣẹ́, tọ́lọ́run bá bẹ ẹ ṣe, tó bá tún ní change díẹ̀ lọ́wọ́, àwọn ayé tún máa bú ẹ o. Àwọn ayé tún máa bú ẹ o. Ọ̀ ní bú ẹ kẹ̀, wọ́n á ló fowó ro kódó. Ọ̀gbẹ́ni, ó fowó ra aṣọ tó wọ̀ yẹn, ó fowó rà ni o. Pátá tó fi bo kinní ẹ̀, ṣe bó fowó rà ni. Kọ́mù ẹ̀ ńkọ́, ó fowó rà. Oúnjẹ tó fẹ́ jẹ ńkọ́, ó fowó rà. Mọ́tò tó ń gùn ńkọ́, ó fowó rà. Fowó ra pọ́nrán. Ajé ògún gbọ́. Fi owó tó o ní. Bọ́láńlé, wọ́n ní ọtí ló ń tà, wine ló ń tà. Fi owó ra ayé ẹ̀. Ayé ta wà yìí, wọ́n lára gbé ní kí bá lọ ṣoògùn nìkan. Anything that will suit you, anything that will make you happy, tó bá ti lè rà, fowó rà. Tọkùn kan sọ pé òun ò fẹ́ ẹ mọ́, ok, fine. Ok, kò lóun ò fẹ́ ẹ mọ́, wọ́n ń bú ẹ ń bẹ̀ ni, wọ́n ní kinní kan, àwọn ọ̀rẹ́ ẹ̀ ń pè é single mother, ọkọ náà dẹ̀kẹ̀rẹ̀ kò súnmọ́ ẹ. Wá yàrá kan kò gbà. Ẹni tó bá kà lẹ́nu máa ro. Tó bá ti gba yàrá kan, wọkùnrin tó bá dà, tó bá yẹ pé èèyàn gbọ̀ngbọ̀n ló like, torí èmi like ọkùnrin kátó. Bí mi ṣe wà yìí, èèyàn ńlá ni, èèyàn gbọ̀n, o ti rí mi lórí ìjókòó, èèyàn gbọ̀ngbọ̀n ni mí. So mo máa ń fẹ́ kí èèyàn kọkùnrin kátó dáadáa, ọkùnrin tó lè tẹ̀yàn dáadáa, tó lè tẹ̀ mí, tó máa tẹ̀ mí dáadáa. Tó bá yẹ pé ọkùnrin tó máa tẹ̀, tó kátó ló like, ọmọ ìyá mi, jáde, rìn jáde, wo èyí tó bá fẹ́. No be kátó by face o. Tó bá kátó by face, má kàn ra, má kàn. Gàrí ò kí ń ṣe Indomie tí wọn kì í test. Test ẹ̀, come on. Wọ́n tó bá ti pọ̀ mọ́ 18 years, o lè kó lórí show yìí o. Test ẹ̀. Tó bá kátó níta, jẹ́ kó kátó nsàlẹ̀. Tó bá kátó níta, tó bá kátó nsàlẹ̀, ọmọ, wàá disqualify ẹ̀ ni o. Pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló máa mú sẹ́gbẹ̀ẹ́ kan. Ra nǹkan tó bá máa, tó máa dùn ẹ́ nínú. Ó ya wèrè ni, ó ṣunú ni. Fi owó ẹ̀ ra nǹkan tó máa tẹ́ ẹ lọ́rùn. Bọ́kọ ẹ̀ ò ṣe súnmọ́ ẹ làwọn obìnrin mìíràn jẹ́ kọ́kọ́ wọn súnmọ́ wọn nílé. Tó bá yẹ pé o fẹ́ lọ́kọ, problem ẹ nìyẹn. Tó bá dẹ̀ fẹ́ lọ́kọ mọ́, tó pé ẹ máa wà ọ̀nà arrangement, agreement. Ọmọ, you wá, you win me, I win you, ó ti tán. Kó ní kálukú kángára ẹ̀ lọ. Tó bá yẹ pé lẹ́pa ló fẹ́, all this lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy. The lẹ́pa sector, section ló máa lọ. Make sure pé o get tó tẹ́ ẹ lọ́rùn. Lẹ́pa lélẹ̀, the lẹ́gẹ́lẹ́gẹ́ that can destroy. You see the lẹ́gẹ́lẹ́gẹ́ that can, tó lè destroy ìwọ fún ara ẹ̀, tó yẹ pé orí àtẹlẹ tó bá ṣe, tó bá èmi èjẹ máa dákú ni. Go for that lẹ́gẹ́lẹ́gẹ́. Tó bá yẹ pé ọ̀rọ̀ bọ̀ ló fẹ́, go for the ọ̀rọ̀ bọ̀. Tó bá yẹ pé ẹni tó níkùn ló fẹ́, go for oníkùn. Tó bá yẹ pé oní six pack ló fẹ́, go for oní six pack. Èyí tó o bá fẹ́, kó tún wá test ẹ̀ wò, kó test capacity ẹ̀. Ṣé 50 watts ni? Ṣé 200 watts ni? Ṣé 10 watts ni? Kí ni capacity tọ̀dọ̀ tiẹ̀ compare sí tọ̀dọ̀ tiẹ̀? Ẹjọ́ ṣe equation, ẹjọ́ balance equation. Tí equation yẹn bá ti balance, èyí tó bá qualify nínú wọn, èyí tó bá qualify nínú àwọn tó wò yẹn, ìyẹn ni kó kówó ẹ lé ló ní pẹrẹgudu. Ẹjọ́ máa rúnra yín gbangba, ẹjọ́ máa tẹra yín. Kò bá wèrè dé o. Wá ọbẹ̀ tó dáa kó sè fún. Ọlọ́kọ ni kó lówó lọ́wọ́, tó bá ti ní nǹkan tó máa satisfy ẹ̀. Àwa kan wà, ọmọ ahọ́n máa jẹun làwa. Tó ti wo libido ẹ̀ bó ṣe high sí, tó lè tẹ́ to your satisfaction, go for him. Sí ọbẹ̀ tó dáa fún.
Àmàlà ló like, ro àmàlà fún. Ẹ̀bà ló fẹ́, ṣí ẹ̀bà fún. On contract lẹ́wà. Ó ní n tó fẹ́, ìwọ náà ní n tó fẹ́. Má jẹ́ kí business dà yín pọ̀, má yẹ kówó dà yín pọ̀. Tó bá ní ìdówó tó fẹ́ fún lówó fún, Ọlọ́run dẹ̀ tún lè bẹ́ẹ̀ ṣe kó tún rí tó tún lówó lọ́wọ́. Kí ẹ̀ ló fẹ́, ìdùnnú ló fẹ́, dídó ló fẹ́, pọ́nrán ló fẹ́, ẹjọ́ jọ lágrímẹ̀ntì. Ó dẹ̀ lè rí single father bíi tiẹ̀ náà, on agreement lẹ máa wà. Ẹ bára yín sùn, ẹ tẹ́ra yín lọ́rùn. Wá fi owó ẹ ra nǹkan tó fẹ́. Pàtó wá parẹ́ ẹ nísìn, ọkùnrin tó torí ẹ̀ parẹ́ yẹn, ìyáálé ẹ̀ ló ń pariwo ẹ̀ síta. Tó bá fún ẹ l'opportunity àti wò ó, wàá rí pé gbogbo àwọn kí lórúkọ ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn best friend ẹ̀ tẹ́jọ́ ń lọ party, tẹ́jọ́ ń jẹun, àwọn tó ń pè lọ́rẹ́ yẹn, wò ó, tó kù bá ráyè àti wẹ̀yìn, wàá pàwọn náà máa rún ọkọ ẹ̀. Níjọ́ tó kú gan kó tó wọlé báyìí, wọ́n á ti wá, "Daddy Junior, ó mà ṣe o, ọ̀rẹ́ mi dẹ̀ wá ṣe báyìí, wọ́n á parẹ́. Daddy Junior, Daddy Junior." Wọ́n ṣe máa mì nǹkan fọ́kọ ẹ̀ ní. "Daddy Junior, pẹ̀lẹ́, Daddy Junior." Wọ́n ṣe máa mì nǹkan fọ́kọ ẹ̀ ní. "Ọ̀rẹ́ disappoint mi, ṣé kí n bá yín ṣògì wá?" Wọ́n á ṣògì wá fún Daddy Junior. Tó bá ti fi ṣíbí bu ògì báyìí, òpógì máa ń kán sàlẹ̀ ṣíbí, tó bá ti kán kẹ́ báyìí, akọ̀rọ̀ abọ́ síbi ìṣòkò. "Ẹ jẹ́ kí n bá yín nù." Tó bá ti bá Daddy Junior nù, wọ́n á bọ́ sórí pọ́nrán Daddy Junior ni. Alẹ́ yẹn náà ti bá tó kù bá ń wẹ̀yìn, tó bá wà nù sàré, bóyá máa kéyín sókè ni, wàá kéyín sókè bí ẹran sísun ni. Ọkùnrin kan ó ṣe yàwó, ìyàwó ẹ̀ wá gbóògùn jẹ, ó wá kú, ó wá ń bẹ́ nìkan sùn, òkú ẹ̀ kàn yọ ni, ó kàn ní yíyà, ọmọkùnrin yìí, kí ló tó ń ṣe báyìí? Ó fẹ́ gbọ́ na Yorùbá movie kò rí orí bẹ́ẹ̀dì ẹ̀ wọ́n ti máa lẹ́yìn yẹn. Tí wọn ò bá tún tètè rí nǹkan tó máa fi clean, wọ́n lè mú lára àwọn aṣọ tó ń wọ̀ lọ sọ́jà tó máa fi clean tó bá ń lọ. Àwọn underwear tó bá dáa tó tí wọ̀, á tún kó sínú báàgì, ó ló máa wọ̀ wá bá ọkọ ẹ̀. Sexy baby, sexy baby, ń ṣì èrè. Tí wọ́n bá ń sọ pé òun fẹ́ para àwọn torí ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ mi, mo lè fún ẹ ní, mo lè figi fọ́ orí yẹn, mo lè là ẹ́ ní gilo, mo lè wá gi 2 by 2 kí n sọmọ ẹ ní etí, kétí ẹ di, kétí ẹ di dànù, kétí ẹ fọ́ sọnù. Ó fẹ́ parẹ́ torí ọkùnrin, mo lè fọ́ orí ẹ mọ́ BRT. Èrè náà mọ́kún wúndíá àtàdélébọ̀ ń rárìn wọ́ọ̀dì. Bí wò ó ṣe lórí ọkọ, bẹ́ẹ̀ làwọn ọkùnrin kan wà tí wọ́n lórí ìyàwó. Tẹ bá pàdé ara yín, tú yín jọ máa gé fọ́ ni, ẹ kàn jọ máa jẹ sí ara yín ni. Jẹ́ mi kì í jẹ́ irun mi kì í rún ẹ, alábàámusa kò sí wèrè ńlẹ̀. Wàá jẹ mí, àjọ máa tẹra wa ni, kálukú á lọ́ ń lọ ẹ̀. Wàá make tó bá ti kúrò ní ọkọ yẹn gan, wàá tún make choice ni. Tó bá pé three, mẹ́ta ló lè lọ, mẹ́rin ló lè lọ, má lọ wá ẹnìkan tó yẹ pé Tòkunbọ̀ Nàìjíríà ni, Tòkunbọ̀ Amẹ́ríkà ni wàá wá, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé dé ṣáṣáṣá tó tẹ́ńjìnà ẹ̀ sì sẹ́ńbẹ́. Wàá wo tó bá fẹ́ mú, wàá wo mileage ẹ̀, ṣé mileage ẹ̀ sì dúró dáadáa? How many kìíní ló ti, how many miles ló ti rìn? Wàá wo mileage tó bá sì dúró dáadáa. Yes, bọ́lá nílé, bóyá ó lè jẹ́ pé èèyàn bíi tèmi ní ẹ̀ kó like pọ́nrán, àwa fẹ́ràn pọ́nrán o. Ah ah, ẹ má má dá wàhálà lẹ̀. Ah ah, kí wàá ni mo dúró tì? Kí ni mo torí ẹ̀ kó lè bàbá àti ìyá mi? Ah, wọ́n á dá nǹkan tí ò dálé, àwa like pọ́nrán o. Ẹ tó bá lè tẹ̀ mí, kí wàá ni mo torí ẹ̀ wà lọ́dọ̀ ẹ̀? Wàá yẹ̀ wò ni tẹ́lẹ̀ yìí dà. Wàá yẹ gàrí yẹn wò, gàrí olóyè ọ̀lẹ́lẹ̀, gàrí eléyìí kan, gàrí Ìjẹ̀bú lélẹ̀, eléyìí máa wúlò mi. Èyí tó bá pì ẹ̀ ló máa mú nínú wọn.
Ìyẹn ni wàá tẹ̀ bàtì. Tó wàá fẹ́ ọmọ, ìbímọ fúnra yín. Tó wàá dẹ̀ fẹ́ ọmọ, ìjọ máa ń ra yín. Companion náà máa ń pè irú ẹ̀, máa pè ra. Tó bá ti ṣeré burúkú fún, á ṣiṣẹ́ tó dáa tó dáa fún, á jẹ tó dáa tó dáa, á mu tó dáa tó dáa, á tún ṣiṣẹ́ tó dáa tó dáa. Tó bá ṣe tó ṣiṣẹ́ tó dáa tó dáa, bá dijọ́ kejì ló máa pè ẹ́, á máa wá pè ẹ́ lórí kì ẹ́. Ẹ̀ lọ́ àbẹ̀ ni, báwo ni Àdìsá, báwo ni, ṣé dáa ló wà, ìwọ ń kọ́? Wá ti ń sọ̀rọ̀ àtún máa pọ́nnu lánàá. Ìwọ ti ṣe tó dáa tó dáa fún un. Báwo ni jẹ́ jọ́ra tún máa ríra ẹ? Ṣé bí ìdùnnú ló ń wá? Ó dẹ̀ ní ṣéǹjì lọ́wọ́, fowó ẹ̀rà dùnnú ẹ̀ náà, fowó ẹ̀rà náà. Obìnrin mi, wọ́n ti lù pa nílé ọkọ ẹ̀, wọ́n ní wọ́n lù pa, wọ́n lù tó fi tẹ́mi fi bọ́ lẹ́nu ẹ̀. Kí ló ń dúró dè tán fi lù ẹ́ pa? Ẹ bá mi tẹ́tàn pọ̀, ẹ bá mi power tap lórí show yìí. Tẹ́lẹ̀ náà bá tún ṣe, tí bá ti lọ, tí bá ti gbélé kalẹ̀ báyìí, kódà ẹ lè ṣí ẹ kí bá power tap lórí ẹ. Tí bá ti gbélé kalẹ̀, sábà musa ìtókùn tún dijọ́ mi ọjọ́ rẹ ni. Ẹ ṣí ẹ fídíò yìí, ẹ power tap lórí ẹ, ẹ tẹ̀lé wa. Yorùbá Wuyì tó bá ti wá la máa sọ. Bọ́láńlé tó parẹ́ là ń sọ lọ́wọ́ báyìí. Kẹ́lẹ́mí náà má tún lọ dánrú ẹ̀ wò. Ìyá ọkọ ẹ̀, ìyáálé ẹ̀ àtàwọn tó ń bú ẹ, oore náà ṣe ẹ̀. Ṣebí wọ́n bú ẹ ní physically, tó bá gbé ẹ ṣògùn owó ńkọ́? Tó bá ṣògùn sẹ́, tó bá ya wèrè ńkọ́? Wọ́n bú ẹ ní, wá dẹ́rù ẹ, wá kó ń bẹ́ẹ̀. Ẹni tó bá kà lẹ́nu máa ro. Wà á ní ọkọ gan, wọ́n á bú ẹ. Bó ṣe wà ní ọkọ yẹn, ọ̀rẹ́ tó máa bú ẹ. Ṣé gbìyànjú lè like ẹ ni? Ó sí ní ọkọ, wọ́n máa bú.